Gbogbo agbo eré ìdárayá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá agbègbè Agége ní ìpínlẹ̀ Èkó, ó ní ìṣẹ̀lẹ̀ náà ló mà mìtìtì tó sì ṣe ọ̀pọ̀ èèyàn ní èèmọ̀ àti ìbànújẹ́ ńlá. Ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 19th of August 2025, nígbà tí gbajúgbajà agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ṣùgbọ́n tó ń gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Benin Republic, ìyẹn Razak Ọmọ́tóyọ̀sí, tó kú lójijì lẹ́ni ọdún 39, tó sì jẹ́ pé àwọn tó súnmọ́ ọkùnrin náà, pàápàá àwọn tó mọ̀ dáadáa lágbègbè Agége ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti tú àṣírí ohun tó ṣokùnfà ikú Razak Ọmọ́tóyọ̀sí. Bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Benin Republic nítòsí orílẹ̀-èdè wa òní Razak Ọmọ́tóyọ̀sí ló ń gbábọ̀ fún níbi tó ti ní ògo, ṣùgbọ́n tó jẹ́ pé kò sí ẹni tí ó mọ̀ wípé ojúlówó ọmọ Nàìjíríà, ojúlówó ọmọ Yorùbá tòótọ́ ó ní Razak Ọmọ́tóyọ̀sí. Bẹ́ẹ̀ ni ló jẹ́ wípé nítorí pé wọ́n ṣe nǹkan tó dùn ún ní orílẹ̀-èdè Nàìjíríà ni ló fi lọ gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Benin Republic, èyí tó sì jẹ́ kí ó ní orúkọ lórílẹ̀-èdè Nàìjíríà àti Benin Republic. Ṣá òbíròyìn ikú Ọmọ́tóyọ̀sí bó ṣe jáde lójijì lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá, ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún ọ̀pọ̀ àwọn èèyàn nítorí pé wọ́n wò pé àwọn ò gbúròó àìsàn àbí ohunkóhun sí i. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbọ́ nǹkan tó ṣe okùnfà ikú Razak Ọmọ́tóyọ̀sí, yún àṣírí ikú tó pa gan. Gẹ́gẹ́ bí àwọn tó súnmọ́ Razak Ọmọ́tóyọ̀sí bá ṣe ṣàlàyé fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé láti nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn ní nǹkan ti dàrú fún ọkùnrin náà. Wọ́n ní nǹkan ò lọ déédéé, bẹ́ẹ̀ ni owó ò sí lọ́wọ́ ẹ̀ dáadáa mọ́. Ṣùgbọ́n lóṣù keje tá a lò kọjá yìí ìní wọ́n ní àjálù ńlá ló ṣẹlẹ̀ sí Razak Ọmọ́tóyọ̀sí, èyí tó ṣokùnfà ikú ẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìrònú àròjù tí Razak tó ti ń rò láti ọdún díẹ̀ sẹ́yìn, ó ti ń dá nǹkan sí lára. Ṣùgbọ́n ilé kan ṣoṣo tá ló tún gbọ́kànlé, nínú oṣù keje tó kọjá yìí ìní wọ́n ní ilé náà jóná lójijì, èyí tí ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ sí. Àsìkò tó sì ń ṣọ̀fọ̀ tó ń ba inú jẹ́ gidi lọ́wọ́, òun ni ẹnìkan tó tún jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ obìnrin tí wọ́n lòun ló máa ń gbà á nímọ̀ràn, tó tún máa ń rí gẹ́gẹ́ bí aládùúrótì àti alátìlẹyìn ẹ̀, ni wọ́n níyẹn náà tó kú lójijì. Gbogbo nǹkan méjèèjì la gbọ́ pé ó mà dá àárẹ̀ ńlá sí Ọmọ́tóyọ̀sí lára kó tó di pé wọ́n gbé e wá sí orílẹ̀-èdè Nàìjíríà níbi tó ti gba ìtọ́jú tó sì padà kú sí ní ìlú Èkó. Ọmọ agbègbè Agége lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bá a ṣe sọ ní Ọmọ́tóyọ̀sí, bẹ́ẹ̀ ó jẹ́ ojúlówó ọmọ Yorùbá tòótọ́, èyí tó jẹ́ kí ó gbọ́ èdè Yorùbá dáadáa. Àsìkò tí Abdulrasaq Ọmọ́tóyọ̀sí tó ń gbá bọ́ọ̀lù fẹ́ gbá agbábọ́ọ̀lù Sunshine Stars lórílẹ̀‐èdè Nàìjíríà tó bá rẹfúrí jà lórí pápá, iná fòfin ọdún 5 dé. Èyí ló di fìbínú pinnu pé òun kò gbá bọ́ọ̀lù ní Nàìjíríà mọ́ tàbí ṣojú Nàìjíríà, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kó lọ sọ ara ẹ̀ di ọmọ orílẹ̀-èdè Benin Republic, tó yí orílẹ̀-èdè ẹ̀ padà sí tiwọn, tó sì ń gbá bọ́ọ̀lù fún wọn. Nígbà tí Ọmọ́tóyọ̀sí tó dé orílẹ̀-èdè Benin Republic, ó ní ó di ìràwọ̀ ńlá tí ògo ẹ̀ tẹ̀ débi pé ọ̀pọ̀ àwọn arẹwà ọmọge àti òṣèré tíátà Yorùbá iná ń lé kiri. Eléyìí ló sì jẹ́ kó padà fẹ́ ọ̀kan lára àwọn òṣèrébìnrin Yorùbá, èèyàn Bọ́sẹ̀ Àlàó, tó bímọ fún un. Yàtọ̀ sí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sunshine Stars tí Ọmọ́tóyọ̀sí ti bẹ̀rẹ̀ bọ́ọ̀lù gbígbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ó tún gbá bọ́ọ̀lù fẹ́gbẹ́ agbábọ́ọ̀lù FC Ebedei lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka náà kó tó di pé ó lọ sórílẹ̀‐èdè Benin Republic tó ti ń gbá bọ́ọ̀lù.